Torí mo àwọn àhesọ kan lọ pé wọn lè sọ̀rọ̀ mọ́, kò sí nǹkan tó jọ kó tó di pé wọ́n respond sí treatment. Bóyá bó kù bí ijọ́ 3 4 tí wọ́n á kú ni wọn ò tó bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́.
Abiyamọ ni Ayọ̀bámi Ọlábíyì bọ̀bọ̀bí. Ọmọ kékeré ni wọ́n tiẹ̀ tí ì jẹun ọmọ rárá. Ó ṣiṣẹ́ ọmọ, ó kàn ṣe dàlẹ̀.
Ìgbà tí àìsàn yẹn kọ́kọ́ dé, infection náà ní wọ́n ní pé kòkòrò kan wọlé sí wọn lẹ́sẹ̀. So kòkòrò yẹn ni a gbé lọ sí hospital, wọ́n ní dókítà wọn tó máa ń tọ́jú wọn. So yẹn ló wá sọ pé kòkòrò yẹn pọ̀ pé agbára àwọn lè má ka, tó fi ní ká máa lọ sí UCH ní bóyá bíi oṣù 3 sẹ́yìn. So oṣù UCH yẹn ni wọ́n wà fún gbà pípẹ́ tí wọ́n bá wa tọ́jú ẹsẹ̀ yẹn fúngbà pípẹ́. So fún bí oṣù wọ́n, at least wọ́n lò bí 46 days níbẹ̀, but after that wọ́n discharge wa pé ká máa lọlé. So pé ká máa lọ, ká máa bọ̀, ká wá máa wẹ ojú infection ni. But torí pé ilé wọn jìnnà ní Amúlòkó sí UCH, so I decide láti gbé wọn lọ sí ọ̀dọ̀ doctor wọn gangan tó ń tọ́jú wọn. Ìyẹn dẹ̀ wò pé ibi tí iṣẹ́ UCH dé yẹn, ó yẹ kóun lè parí ẹ̀. And lẹ́yìn ìgbà yẹn wọ́n respond dáadáa, torí mo àwọn àhesọ kan lọ pé wọ́n lè sọ̀rọ̀ mọ́, kò sí nǹkan tó jọ kó tó di pé wọ́n respond sí treatment. Bóyá bó kù bí ijọ́ 3 4 tí wọ́n á kú ni wọn ò tó bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́.
Ẹyọ kan tó dùn mí jù tèmi rí láàárọ̀ yìí tó dẹ̀ gbomijé lójú mi, òun lélẹ́yìí tí mo gbọ́ tán ní wọn lè gbápá, wọn lè gbẹ́sẹ̀, wọn lè sọ̀rọ̀, àtẹni tí ò rí wọn. Àdúpẹ́ fọlọ́, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ tó fi di pé ọlọ́jọ́ dé ní àná. Gbogbo pé wọ́n ń sọ̀rọ̀ gan kò kàn jáde mọ́, gbogbo pọ̀rọ̀ wọn ò jáde mọ́ pé àgbọ́rọ̀ wọn alẹ́ ìjẹta sàárọ̀ àná. Ní alẹ́ ìjẹrin mọ́júmọ́ wọ́n sì rojọ́ pátápátá, wọ́n sì bá gbogbo wọn sọ̀rọ̀. Ibú àná tí wọ́n ó dákẹ́ gan, wọ́n sì gbà pa wọn, wọ́n sì raise apá sókè. Ṣùgbọ́n mo wà surprise bí mo ṣe ń rí everybody nǹkan post pé wọn ò lè gbápá, wọn ò lè gbẹ́sẹ̀. Ní tó ṣe wọn ò mú wọn lóhùn rárá rárá. Ṣùgbọ́n tí kú bá ti dé, wọ́n ní àyà ajá láti lè sọ̀rọ̀, bóyá ló fa ìlè sọ̀rọ̀ láàrin alẹ́ ìjẹta sí àárọ̀ àná táwọn adákẹ́. Torí dídákẹ́ wọn kò sí pé ẹ jáde ò sí ńbẹ̀ sójú mi báyìí wọ́n fi dákẹ́. Abiyamọ ni bàbá mi dúró púpọ̀ gan, 2 hours wọ́n fi sunkún, 2 hours wọ́n fi sunkún tí ò fẹ́ lọ. Àìsàn láríwò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe.
Mo lè sọ fún yín pé nígbà tá a lose daddy wa ní 1994, àwọn nìkan ilé tí ń ṣiṣẹ́ ní ọmọ tí bàbá bí, bàbá dẹ̀ bímọ 11 kọ́ ni àbí ọmọ 11. So ọwọ́ wọn ni gbogbo wa dàgbà sí. So gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún wọn, ó yẹ kó pọ̀ jù báyìí lọ, gbogbo nǹkan tán ní ẹbí náà fi ń ṣe. Lẹ́nu ọjọ́ 3 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ jẹ baálẹ̀ ní oko wa. Kódà ọjọ́ ìwúyè tí baálẹ̀ yẹn gan súnmọ́ ní bíbá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ alágúnṣà. Sọjọ́ ìwúyè wọn súnmọ́. Kódà mọ́ṣáláṣí tí wọ́n gbà fún oko yẹn, ọ̀túnla ni wọ́n máa ṣí mọ́ṣáláṣí yẹn táwọn Saudi àwa bá wa kọ́. Ó yẹ káwọn náà wà ń bẹ̀ lọ́túnla yẹn. Ah, astagfirullah, ọ̀la ló gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ torí Friday wọ́n fẹ́ sí. So èèyàn tó ẹbí ni, majorly ẹbí ni wọ́n fi bọ́jú ayé wọn sí. And tó jẹ́ kó bá ìnú jẹ́ náà ni pé time tí gbogbo àwọn ọmọ yẹn dẹ̀ wá àti kálukú tí wàá jẹ́ èèyàn tán, lọ́lọ́run kádàrá pé kọjọ kó tètè yá.
Abiyamọ ni Ayọ̀bámi Ọlábíyì bọ̀bọ̀bí. Ó wúlò fẹ́ bí, ó wúlò nílé ìyá, ó wúlò ní bàbá lé bàbá, ó wúlò ní ìgbìmọ̀ láàrin ìlú, ó wúlò láàrin àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Ó wá jẹ́ ẹni tó jẹ́ pé kò síbi tí ó lè tẹ̀lé ọmọdé. Nǹkan méjì ni dáàdì mi ò kì í fẹ́ kọ́mọ ó ṣe. Kò kì í fẹ́ kọ́mọ fa wàhálà, kò kì í fẹ́ kọ́mọ ó dáràn. Má mú wàhálà wálé, má dẹ̀ dáràn wálé. Gbogbo tó bá dáa tó dóríire, kò síbi tí ó lè tẹ̀lé ọmọdé. Ibikíbi tó bá wà, kọ́ Ọlọ́run bá mi, ó bá mi forí ẹ̀ṣẹ̀ jìn, kó mú ìpè burúkú kúrò lójú ẹ̀, kó wá má jẹ́ àárí ikú òjijì mọ́ nínú ẹbí Ọlábíyì, torí ọmọ kékeré ni wọ́n o. Ọmọ kékeré ni wọ́n, wọn tiẹ̀ tí ì jẹun ọmọ rárá. Ó ṣiṣẹ́ ọmọ, ó kàn ṣe dálẹ̀. Wọ́n kàn ṣe wàhálà yẹn dálẹ̀ lásán.
Wọ́n ṣiṣẹ́ wàhálà yẹn ó pọ̀ gan-an, ṣùgbọ́n àsìkò tó yẹ kán máa jókòó, kémi ó mú, káwọn àbúrò mi ó mú wá, káwọn tó jábúrò wọn náà mú wá, ìgbà náà lọ lọ́jọ́ dé. A dẹ̀ tọ́jú wọn gan, ṣùgbọ́n àìsàn láríwò ẹnì kan wà orí tọ́lọ́jọ́ ṣe. Àgbàfọ́lọ́hún, àgbàfọ́lọ́hún.
Èèyàn dáadáa, alálùbáríkà, ọ̀gá, ọ̀gá téèyàn fi ń gbàdúrà, ọ̀gá, ọ̀gá tí kì í ọmọ abẹ́ ẹ̀ tí a ṣe gòkè, ọ̀gá tí kì í sí nínú kí téèyàn bàjẹ́. Ta ni mò ń sọ? Alhaji Ayọ̀bámi Mudashir Ọlábíyí, tí gbogbo èèyàn mọ̀ sí Bọ̀bọ̀ Bí, former ANTP governor in Oyo State, former TAMPAN secretary at the national level, because ó ti di former náà nìyẹn, títí di àná tí wọ́n gbẹ̀mí mì, àwọn ni national secretary wa. Wọ́n jẹ́ èèyàn gidi tó ń ṣiṣẹ́ takuntakun. Is a retired teacher. Wọ́n ṣiṣẹ́ takuntakun ní gbogbo iṣẹ́ wọn. Wọ́n á ṣe tó ṣe pé ẹ tí ẹ lè complain. Wọ́n á bá yín mójútó iṣẹ́ yín bí ẹni pé iṣẹ́ wọn ni. Wọ́n á ṣe ọmọ ọlọ́mọ bí ẹni pé ọmọ wọn ni. Ìgbà tí mo gbọ́ pọ́n sick, ó ṣe mí bákan. Ọlọ́run ò wá fún wọn ní orí ọ̀fẹ́ láti là nínú àìsàn yẹn títí tí ẹ̀mí fi bọ́ lọ́jọ́ tàná. Mo wá jókòó látàná, mi tiẹ̀ mi mọ bí mo ṣe lè ṣe. Mo rò ó ní à, kí ló lè fà á, kí ló lè fà á irú àìsàn tó ga ṣe yìí, irú àárẹ̀ yìí? Ẹ jẹ́ àfojú inú wò ó, kí ló lè fà á? Ṣé tàbá ní parọ́ fúnra wa, wàhálà wa òṣèré, wàhálà àwa entertainer, wàhálà wa máa ń pọ̀. Wàhálà pọ̀ ju owó lọ. Ẹ má jẹ́ ń tàn yín. Tí tẹ bá fún actor ní ₦10 million, kò tó wàhálà tá à ń ṣe. Ṣé tá a máa wà lórí location movie set láti àtàárọ̀ dalẹ́gbẹ̀rẹ́, tí a tún dalẹ́ tán, tún máa ní aníṣẹ́ lóru, tá ò ní sùn ní ká sọ. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé ó yẹ kí èèyàn sùn ó kéré tán wákàtí 8 lójúmọ́. Wákàtí tó ṣèré fi ń sùn, mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé òṣèré mi ò sunrun wákàtí 5. Ó lójú òṣèré tó ń sunrun wákàtí 5. Presently, wọ́n ń ya Jagunjagun 2 lọ́wọ́ lọ́yọ̀ọ́. Ní àná, wọ́n ní alẹ́ náà tó bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ṣiṣẹ́ yẹn wọ òru. A kì í sinmi. Ojoojúmọ́ là ń wà lórí ìrìn, ojoojúmọ́ là ń wà lẹ́nu iṣẹ́, nítorí àtijẹ àtimu, nítorí àti fún ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa ní nǹkan tẹ́ ẹ fẹ́, nítorí àti jẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wá mọ́, nǹkan tẹ́ ẹ mọ̀ wá mọ̀ kó lè dúró, kífẹ́ wa má bàa yọ kúrò lọ́kàn yín. Àwọn nǹkan yìí sì ń dín ìlera tiwa kù. Níbẹ̀ lèèyàn míì máa jókòó tá a máa wo fíìmù yẹn lọ, a ní, "Ah, kí ni ẹ báwo náà ṣe ṣe fíìmù yẹn? Fíìmù yẹn ò tiẹ̀ dùn." Ah, nǹkan tó ti cost àwọn kan ní ìlera ara wọn. Kò fi bẹ́ẹ̀ sí sinmi fún àwọn òṣèré. Orí ìrìn là ń wà kẹ́yìn lè gbádùn wa. Thank you, my friend. You're welcome, Mr. Ayọ̀dá Ọmọlólú, Mr. Fẹ́mi Adédèjì, thank you. Mr. Tiamiyu Dauda, thank you. I appreciate you for joining this live. Orí ìrìn ni gbogbo wa ń wà kẹ́yìn lè gbádùn wa, kẹ́yìn lè rẹ́rìn-ín. Wow, actress Moronke Ìlọrí, thank you. NEPA Nàìjíríà tún ti ṣe, wọ́n ti tún paná tọ́. Thank you.
Ẹ ṣé o tẹ̀tàn jẹ́ fún wa. Orí ìrìn là ń wà, à ń risk life wa ni. Mo lè fi gbogbo ẹnu sọ pé nǹkan tó ṣe ọ̀gá mi Ayọ̀bámi Mudashir Bọ̀bọ̀bì, stress wà ń bẹ̀, stress ó wà ń bẹ̀, torí kí nǹkan tó kàn kìyàn kó má wá lè gbápá gbẹ́sẹ̀, kó wà nílé ìwòsàn over 2-3 months. Ah. Ẹ̀yin ta tún wá ń ṣe fún náà, ẹ̀ tún ní appreciate wa, ẹ̀ tún máa bú wa ni. Kí ló ń ṣe mí tí ẹ láìka ọmọ ọdún yẹn, ó ti máa ń ha jù, kàrámọ̀ ẹ̀ pọ̀, ó máa ń ṣe kínní ẹ̀. Ẹ jọ̀ọ́, à ń risk life wa láti fún ẹ̀yin láyọ̀ ni. Kò rọrùn. Ẹ wo àmọ̀ràn mi fún gbogbo àwa tá a jẹ́ òṣèré. Kò ń jẹ́ òṣèré tíátà nìkan o, olórin ni ẹni. Lálẹ́ ni mo tún ń ka news pé olórin gospel kan náà tún kú, òun náà tún gbẹ́mìí mi. À ń gbádùn yín, à ń gbádùn yín, à ń gbádùn yín. Ó better káwa gangan ká gbádùn ara wa, ká ṣe sùúrù. Ìbùkún Ọlọ́run ló mú yín là láì fi làálàá kún. Ìgbìyànjú tá a bá lè ṣe níwọ̀nba, ká mú ìsinmi, rest, ká mú lọ́kùnkúndùn. Ìwọ̀nba ní iṣẹ́, ẹ má jẹ́ atanra wa. Yorùbá gan gbà pé ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Ọmọ tí wọn ò tí ì bí á ṣiṣẹ́, ọmọ tí wọn ò tí ì bí á ṣe tíátà, á kọrin, á entertain àwọn èèyàn. Ẹni tó bá ti kú, tiẹ̀ ti tán. Nǹkan tó bá ṣe é lẹ̀ nìkan ní á kù. Ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ òṣèré, ẹ jẹ́ a wá ọ̀nà láti máa sinmi. À á ṣiṣẹ́ tó jẹ́ ń sọ ara mi, mo lè ṣiṣẹ́ tó ń gbà mí báyìí, gbogbo ẹyinjú mi lápọ́n nígbà tí ò bá sórun. Kì í dẹ̀ ṣe bí iṣẹ́ yẹn nìkan, olúwe àtúní láti tún move lọ síbòmí. Tó bá jẹ́ ìlú ọba ni, lálẹ́ àwọn pọ̀ tó bá ìtòrí wọn ní support látọ̀dọ̀ government. Ìjọba ò ràn wá lọ́wọ́. Thank you, ọ̀rẹ́ mi. You're welcome, welcome to the show, Mr. Victor Adewuyi. Ìjọba ò ràn wá lọ́wọ́ Nàìjíríà. À ń struggle láti rí owó tá à ń ná ni. Ẹ wo Lisa B. Producer Lisa B ń sọ níjó ní pé he places his car for sale. Ẹ jọ̀ọ́, ìyẹn Lateef Adédìméjì, ẹ ṣàánú wa. Tíjọba ò bá tilẹ̀ ràn wá lọ́wọ́, tá a dẹ̀ struggle láti jẹ́ kí ayọ̀ wà lójú yín, láti jẹ́ kí memory wa ká fresh ẹ̀, ká mú wa lọ, ká refresh ẹ̀ jẹ̀rẹ̀, ká mú wa lọ sí àwọn nǹkan tá a ti gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká jẹ́ ká mọ̀, ká kọ́ wa lọ́gbọ́n, ká kọ́ wa lẹ́kọ̀ọ́. Iṣẹ́ tá à ń ṣe ju iṣẹ́ pásítọ̀ lẹ́ má jà tanra wa. Èèyàn kì í ṣaṣẹ́wó, á dẹ̀ àtàṣaṣẹ́wó láti jẹ́ káwọn tó ń ṣaṣẹ́wó mọ̀ pé nǹkan báyìí ló máa padà end ẹ̀. Èèyàn kì í ṣolè, á dẹ̀ àtàṣolè láti jẹ́ káwọn tí wọ́n ń jalè mọ̀ pé nǹkan báyìí lágbẹ̀yìn ẹ̀. Èèyàn kì í ṣọ̀mùtí, á dẹ̀ àtàṣọ̀mùtí láti jẹ́ káwọn tí wọ́n mutí mọ̀ pé ó ṣeé ṣe kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí ẹ lọ́jọ́ iwájú. Ẹ tún wá ní appreciate wa, ìjọba ò ràn wá lọ́wọ́. Ẹ̀yin tá à ń ṣe fún tó jára lé, ẹ̀ ràn wá lọ́wọ́. Ẹlòmíì á tún máa criticize wa ni. Tẹlòmíì bá tẹ̀ gbọ́ pọ́nmọ́ ẹ̀ fẹ́ ṣe tíátà, á fẹ́ lè sọ pé òun kọ́ lọ́mọ.
mi bá gbọ́ pé ọmọ òun fẹ́ fẹ́ ẹni tó ń ṣe tíátà, á ní kì í ṣe inú ilé òun lágbè wọ̀. Kì í ṣe báyé wá ṣe rí lẹ ṣe ń wò wá nínú fíìmù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyá àwọn kan làwa náà, ọmọ àwọn kan ni wá, ọkọ àwọn kan ni wá, bàbá àwọn kan ni wá. Ẹ fi ṣẹ́yìn wá Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ máa appreciate talent wa kó rọrùn. Ẹ̀yin náà ní talent kan. Ẹlòmíì bá ń kọrin ní bedroom, ẹ máa wá áńgẹ́lì fẹ́ sọ̀kalẹ̀ ní ẹ, ìtìjú ò jẹ́ kẹ́ lè gbé jáde. Àwa tọ́lọ́run ò dẹ̀bùn lójú títì, tá a dẹ̀ tún ní ẹ̀bùn tá a dẹ̀ ń gbé jáde. Ẹ má criticize wa mọ́, ẹ má place wa on isolation, ẹ má fọ̀rọ̀ kóró òun bá wa. Ọ̀pọ̀ àti bí olówó nu fíìmù, Ọlọ́run ò tí ì jogún lé fún un. Ọ̀pọ̀ dẹ̀ àti bí ọmọ ọ̀dọ́ nu fíìmù, wàláì irúnmọlẹ́bì kan ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Baby mi Akíntọ́lá Naomi, thanks for coming, thanks for joining this live. Ẹ ṣàánú wa, àánú wa ni ẹ ṣe. Ẹ dákun ni, ẹ má criticize wa mọ́. Tá a bá sinmi torí ká lè fún ẹ̀yin láyọ̀, ẹ má tún ní kí là ń ṣe. Ẹ máa appreciate talent wa ní. Tẹ́ ẹ bá lówó tẹ́ fẹ́ fún wa, tẹ́ bá fi ọ̀rọ̀ ẹnu, tẹ́ bá fi support wa, a ṣàdúrà fún yín. Ṣe wá rí nǹkan tí mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rest? Ẹ jọ̀ọ́, kì í ṣe òṣèré nìkan ló need rest. We all need rest. We all need rest. If you are a doctor, you are a nurse, surgeon, an engineer, a civil servant, a public servant, a trader, a politician, anything, any occupation, any iṣẹ́ yòówù ká máa ṣe, tí làálàá bá ti pọ̀ jù, tí a bá ti mú ìsinmi ní ọ̀kúnkúndùn, wàhálà ni o. Ṣáàdẹ̀ ní kúrọ́ tanra wa, wàhálà wàhálà ń pààyàn, wàhálà ń pààyàn, wàhálà àìnísinmi ó kó bá àgọ́ ara ọ̀gá mi Ayọ̀bámi Mudashiru Bọ́bọ́bí. Wọ́n ti dolóògbé lánàá. Ẹ dákun, ẹ jẹ́ ká mú ìsinmi ní ọ̀kúnkúndùn. Tá a bá kọ̀ tá a fún ara nísinmi, ara ó padà wá ọ̀nà láti sinmi fúnra ẹ̀ o. Ara ó padà wá ọ̀nà láti sinmi fúnra ẹ̀. Tí ara bá wá wá gbogbo ọ̀nà láti sinmi fúnra ẹ̀, ìyẹn ni wàhálà. Nígbà yẹn, ara ti wà nípò àìsàn nìyẹn o. Àmọ́ à ń réyàn báyàn kọ́lé, à ń réyàn báyàn rán aṣọ, à ń réyàn báyàn lo mọ́tò, ná owó téèyàn ní. Bọ̀ téèyàn bá ṣàìsàn, wọn ò ń gbà á fún yàn. Ẹ lè réyàn báyàn ṣàìsàn, ẹ lè réyàn báyàn ṣe àìsàn. Nítorí náà la ṣe nílò ìsinmi. Regular check-up ó ṣe kókó. Go and check your blood pressure. Ọ̀pọ̀lọpọ̀ míì, program tí mo ṣe last, Tósìn Àjàdí Charity Foundation tí mo fi tọ́jú àwọn opó, àwọn arúgbó, àwọn aláàbọ̀ ara, àwọn abarapá. That program, àìmọye àwọn èèyàn tó máa wá tá a máa wo ìfúnpá, tá a máa rí i pé ìfúnpá yín ga, á lóun ò mọ̀, á lóun ò wò rí, á lóun ò lògùn rí. Ibi tí ìfúnpá èèyàn tí wọn 180, 120, Ṣé mo pẹ́ nìyẹn rébété ló kù. So ẹ dákun. Wow, my friend Oyedepo Amos Eyitayo, you're welcome. Thank you. Please help me to share, help me to like, help me to comment, drop your comments. Rébété ló kù fún ẹni yẹn. Nígbà tí ìfúnpá èèyàn bá ti ga dé level yẹn, tí ò dẹ̀ tiẹ̀ mọ̀ pé nǹkan kan ń ṣòun nínú àgọ́ ara tó tún ń lọ káàkiri. Ẹ jọ̀ọ́, ìsinmi ṣe pàtàkì. Regular check-up ó ṣe kókó. Check your blood pressure, check your sugar level. Lọ hospital tó o bá lówó ilé ìwòsàn tó jẹ́ ti ní ńlá. Àwọn ilé ìwòsàn alábọ́dé wà lágbègbè wa kọ̀ọ̀kan. Primary health care, ẹ wọlé síbẹ̀ ní kan bá yín wo blood pressure yín, wọn ò ní gbowó. Check your sugar level, kì í ṣowó tó pọ̀. Know your health status. Níbi tójú làdé yìí, mo sì mọ àwọn tí ò mọ blood group wọn. Tẹ́tù máa advice wọn pé ẹ jọ̀ọ́, ẹ lọ mọ blood group yín. Nǹkan kan tí ẹ ṣẹlẹ̀ tó wọ́n ní àwọn ò mọ̀. Kò sí àwọn nǹkan yìí ò ń ṣòwò tó wọ́n. Ẹ jẹ́ àmú ìlera wa lọ́kùnkúndùn. Òyìnbó ní prevention is better than cure. Tá a bá ń wo àgọ́ ara wa lóòrèkóòrè, tá à ń yẹ ara wa wò lóòrèkóòrè, tí nǹkan bá tiẹ̀ máa ṣẹlẹ̀, á mọ rébété. Tá a bá mú ìlera ara wa ní ọ̀kúnkúndùn, tí nǹkan kan bá máa ṣẹlẹ̀, á mọ níwọ̀n. Bí ìgbà tí awakọ̀ ń sá eré ni, tí eré bá mọ níwọ̀n, tí nǹkan bá máa ṣẹlẹ̀, yóò ṣe é mú níwọ̀nba, kò ní pọ̀ jù. But tí eré bá ti pọ̀ jù, tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀, ẹ̀yin náà máa ń rí irú àbábọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Mo fọlọ́run bẹ̀ wá. Mo fi àwọn òbí ta ti ara wọn jáde, mo fi bẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ já lọ máa wo àgọ́ ara wa lóòrèkóòrè. Kì í ṣowó tó wọ́n, kì í ṣowó tó pọ̀. Ìránṣẹ́ Ọlọ́run míì á wà lórí ìnàró látàárọ̀, ó wàásù, ó gbàdúrà, ó lé àdúrà. Lẹ́yìn tó lé àdúrà tán, àwọn kan tún máa dúró pé a fẹ́ rí yín, daddy. Wow, Alhaji Larek, you are welcome. Welcome to the show. Wọ́n á tún dúró pa a fẹ́ rí yín. Á tún wá ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́. Ìyẹn máa ń sọ fún pásítọ̀ mi, màá ní ẹ dákun, ẹ máa sinmi. Tá a bá mú ìsinmi ní ọ̀kúnkúndùn, tó ṣe pé iṣẹ́, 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 iṣẹ́ náà ni. Hey, hey, hey. Ẹ rántí pé ọmọ tá a ti ìbí á ṣiṣẹ́ wá dẹ̀ jẹ́ èèyàn. Lóòótọ́, ó yẹ ká gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú wa, tá a bá ti rí pé ó ti ń kó bá àgọ́ ara wa, ẹ jẹ́ ká rọra dẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká rọra dẹ̀ díẹ̀, ká wá àkókò láti máa sinmi. Tó o bá sùn, kàn tiẹ̀ lie down, be on the bed, lie down, jẹ oúnjẹ tó dára. Má kàn máa kó anyhow food. Use your food as drug. Stop using your drug as food. Èèyàn mi ò ní jóúnjẹ gidi, àwa máa kógùn mi. You are destroying your body system. Please. Ọ̀rọ̀ wa ò ní dojúrú. Ẹ dákun ni, ẹ dákun ni, ẹ dákun ni. Ikú ọ̀gá dùn mí torí gbà tó yẹ kí wọ́n máa jẹ èrè làálàá wọn, òun ni ọlọ́jọ́ mú wọn lọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.